Aláròye máa wí o.
Ilé epo MRS dòwò pọ̀ pẹ̀lú Dangote láti máa ta epo ní ẹ̀dínwó káàkiri Nàìjíríà. Iléeṣẹ́ ìfọpo Dangote, ìyẹn Dangote Refinery, ti kéde pé àwọn ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ilé epo MRS káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti máa ta epo bẹntiróòlù fáwọn èèyàn ní 535 náírà, ₦935. Anthony Chiejina, tí í ṣe agbẹnusọ iléeṣẹ́ ìfọpo Dangote, ló kéde ọ̀rọ̀ yìí. Wọ́n ní iye owó tuntun táwọn fẹ́ máa tà yìí ti fẹsẹ̀ múlẹ̀ ní ìpínlẹ̀ Èkó, àti pé láti ọjọ́ Ajé Monde ọjọ́ 23 oṣù kejìlá yìí lọ ni yóò kárí àwọn ìpínlẹ̀ tó kù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní àwọn gbé ìgbésẹ̀ yìí lẹ́yìn tí iye owó tí wọ́n ti ń ta epo láti ibùdó ìfọpo já wálẹ̀ láti ẹgbẹ̀rún kan dín náírà 10, 990, sí ẹgbẹ̀rún kan dín ní ọgbọ̀n náírà, ₦970. Aliko Dangote, tó jẹ́ olórí iléeṣẹ́ Dangote tí ilé ìfọpo Dangote wà lábẹ́ rẹ̀ náà, gbóṣùbà ńlá fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ipa rere tí ètò kó máa fi owó náírà sanwó epo rọ̀bì ní lórí ètò ọrọ̀ ajé ilé wa. Ó ní ètò yìí ló fà á tí ẹ̀dínwó ṣe wà lórí iye owó tó ń ta pẹntiróòlù. Ó ní láti rí i pé ẹ̀dínwó tí àwọn ń ṣe dé ọ̀dọ̀ gbogbo aráàlú, àwọn ti dòwò pọ̀ pẹ̀lú ilé epo MRS láti máa ta pẹntiróòlù ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún náírà àti 45 ní gbogbo ilé epo wọn káàkiri ilẹ̀ Nàìjíríà. Àǹfààní Nàìjíríà àtàwọn ọmọ Nàìjíríà ní iléeṣẹ́ ìfọpo Dangote jẹ́. A ó túbọ̀ máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tọ́rọ̀ kàn láti máa pèsè ojúlówó epo bẹntiróòlù fún yín lówó tí kò gara. Èròǹgbà wa ni láti rí i pé gbogbo ọmọ Nàìjíríà ń rí epo bẹntiróòlù gidi tí kì í ṣe pé ó wúlò fún mọ́tò wọn nìkan, àmọ́ fún ìlera wọn àti àpò wọn rà. Bákan náà ni Dangote rọ àwọn alágbàtà epo yòókù títí kan ilé epo NNPC láti dá sí akitiyan ọ̀hún káwọn ọmọ Nàìjíríà lè jẹ àǹfààní ojúlówó epo ní owó táṣẹ́rẹ́. Tẹ́ ò bá gbàgbé, ìgbésẹ̀ Dangote yìí wáyé lẹ́yìn tán ti ṣe àdínkù iye tí wọ́n ń ta epo sí ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún náírà ó dín àádọ́ta kọ́bọ̀, ₦889.50, láti ẹgbẹ̀rún kan dín ọgbọ̀n náírà, 970, fáwọn onímọ́tò tí yóò lóòdù rẹ̀ níbùdó ìfọpo wọn lọ́sẹ̀ tó kọjá. Ṣáájú àkókò yìí ni àwọn ìgbìmọ̀ aláṣẹ Federal Executive Council lábẹ́ ìjọba Tinubu fòǹtẹ̀lù títa epo fáwọn ilé ìfọpo ní owó náírà ní oṣù kẹsàn-án ọdún yìí. Ètò sísan owó epo rọ̀bì pẹ̀lú náírà ló ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kẹwàá ọdún yìí ló túbọ̀ ró owó náírà lágbára sí i, tí àdínkù sì bá gbogbo agbára tó ń gbélé owó dọ́là lórí. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.